Mi ò mọ olóṣèlú kankan kí n tó di ayàwòrán Buhari. Yorùbá ní orí tí yóò bá ṣeré, kò sí ohunkóhun tó lè dí i lọ́wọ́. Bẹ́ẹ̀ gan-an lọ̀rọ̀ rí fún Ọ̀gbẹ́ni Báyọ̀ Ọmọbóríowó tó jẹ́ ayàwòrán fún ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ní ìgbà kan rí Muhammadu Buhari. Ọdún 8 ni Ọ̀gbẹ́ni Ọmọbóríowó fi yàwòrán fún ààrẹ Buhari ní orílẹ̀-èdè Nàìjíríà àti ní gbogbo ibi tó bá lọ. Nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan tó ṣe pẹ̀lú akọ̀ròyìn BBC Yorùbá, ó sọ pé òun kò mọ olóṣèlú kankan tàbí wá láti ìdílé olówó kí òun tó di ayàwòrán fún ààrẹ. Kódà, Ọmọbóríowó sọ pé kì í ṣe àlá tí òun lá rárá. Kì í ṣe àlá tó ṣeé lá ni pé máa bá ààrẹ jókòó tàbí rin àwọn ìrìnàjò tí a rìn. Ó ní ọmọ atẹrọ̀fọ̀ dìde ni òun tí ìgbé ayé sì nira púpọ̀ nígbà tí òun wà ní kékeré. Ọmọbóríowó tó jẹ́ akẹ́kọ̀ọ́ nípa ìmọ̀ kẹ́mísítírì ní fásitì UNILAG sọ pé ìfẹ́ tí òun ní sí àwòrán yíyà ló gbé òun dé ipò ńlá. Láti ilé ẹ̀kọ́ ni mo ti máa ń ya àwòrán fún àwọn ènìyàn bó tilẹ̀ jẹ́ pé mo máa ń yá ẹ̀rọ ayàwòrán lọ́pọ̀ ìgbà. Ó ní àkíyèsí tí òun ní nípa bí àwọn ayàwòrán kìí ṣe.